Mo kí gbogbo ilé ní orúkọ Ọ̀ọ̀nirìṣà, Ọba Adéyẹyè Ògúnwùsì. Àjíǹde ara máa jẹ́ o. Inú mi dùn láti wà níbí lẹ́yìn ní orúkọ Ọ̀ọ̀nirìṣà because bàbá ló gbé mi dìde wá síbí pé kí wọ́n represent àwọn, nítorí pé Lateef ó jẹ́ favourite bàbá. So wọ́n ní o láti wà níbí. Àwọn kan wọ́n fẹ́ wá because a wà níbí kan ní àná àti kódà wípé 2 a.m. la kúrò bẹ́ẹ̀ ẹ̀, so wọn ò lè jẹ́ kó gbádùn gan títí lẹ́ fi mọ́, but so ìyẹn ló jẹ́ kí mo wà níbí. Inú mi dùn gan because nǹkan tí Lateef ṣe lénìí, ó jọ mí lójú púpọ̀ because àárín pé mi fẹ́ dìde, mo sọ fún yèyé àṣà pé ó sú mi pé mo fẹ́ máa lọ. But later mo tún wò ó ní lè dìde mọ́, mo ń kọ̀ tí ní pé èèyàn kan tó ń ṣe bíi àwọn bíi mẹ́rin márùn-ún, ó lè yẹ pé kò fail ọ̀rẹ́. A ní talent Nàìjíríà gan, but ó dùn mí pé gọ́ọ̀mẹ̀ntì wa wọn ò support entertainment industry because kí ni ẹ̀ máa ń bà mí nínú jẹ́ gan, because tí wọ́n máa ń wo Yorùbá movie tàbí English movie, wọ́n á wo àwọn tó wà l'abroad pé wọn ò lọ́pọlọ tó àwọn èèyàn bí yìí, ṣùgbọ́n àwọn èèyàn support wọn, but bí they are struggling alone. Ó yẹ ká wá nǹkan ṣe sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn because talent yẹn gbọ́dọ̀ máa wọlé bẹ́ẹ̀. So mo kí Lateef, àjíǹde máa jẹ́ fún àwọn ọ̀nílẹ̀ ọmọ àdúró tì í, àwọn ìyá kò ní bínú sí i. Agbára Ọlọ́run, gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá, gbogbo wọn náà máa support ẹ because èèyàn tí Yorùbá bá, àwọn òrìṣà bá support, kò kì í fail, tó ò ní fail láéláé. Ó ti bẹ̀rẹ̀ because tí wọ́n wo Lateef ní inú movie, wọ́n wò pé because many times mo ti rí pé he's a talented person, but èyí ni mo ṣe rí wípé no, pé Ọlọ́run fún ní ọpọlọ, ó dẹ̀ lò. Lágbára Ọlọ́run, ọpọlọ náà ò ní dàrú. Ọmọ aráyé ò ní fẹ́ fún ẹ lóúnjẹ. Gbogbo nǹkan tó bá dáwọ́lé pátápátá ló máa máa yọrí sí rere. Àwọn ọba gan a máa jókòó because a lè fi wọ́n máa sọ pé ìjọba, àwọn ọba gan ló ní, àwọn ọba náà pè ní gọ́ọ̀mẹ̀ntì, ìjọ àwọn ọba. Tó táwọn gan bá dìde tá a jókòó, tí rí support yẹn bá wá láti ọ̀dọ̀ àwọn ọba ọ̀ tí wọ́n gbé ìgbìmọ̀ kan dìde because to support our people, inú mi á dùn gan because àwọn ọpọlọ tó wà ní ilẹ̀ Yorùbá especially kò yẹ kó jẹ́ kó parun because irú Lateef and some other people here tó yẹ pé mo mọ̀ pé ọpọlọ ni wọ́n, àwọn bíi Ìyábọ̀ Òjó, Múyìwá Adémọ́lá, Fẹ́mi Adébáyọ̀, some other people, because tẹ́ bá rí wọn tó bá ṣe nǹkan, ẹ̀yin kan mọ̀ pé yes, they are different. Ìyá Rainbow àwọn ìyá wa. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́pọlọ ẹ waste. Ẹ jẹ́ ká wọ́nà bá ṣe máa support ara wa. Alágbára Ọlọ́run, movie industry dàrú o. So mo tún kí yín lẹ́ẹ̀kan sí ní orúkọ bàbá wa Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the second, orí adé á gbè yín o. Ẹ ṣé.
Ẹlòmíì ò mọ problem tí ó ní tó bá ń kóra pọ̀ tó ń kóra ó ní ìdẹ̀ ó ní ìdẹ̀. Who is anybody? Professor, actor, director, who are you? Mbolo lọ́mọlọ tí ì dé? Who are you? No, ẹ̀ lé now.
Àwọn tó lè amọ̀ wọn, wọ́n ní content lọ́pọlọ. Ọmọlúwàbí eléyìí, ọmọ tọ́lọ́run rán tó dá tó dẹ̀ ń gbàdúrà sọ́lọ́run, and God hears his prayers. Listen, I've been doing, a lot of people have been here this evening. I don't want to blow my trumpet, but there is a problem that we have is that we restrict and limit ourselves when it comes to stand-up comedy, solo performance. I have done it here in Nigeria and all over the world. Go check your records. Because we don't blow our trumpet does not mean that we don't know. So when I see people go into this very difficult art form, it's pretty difficult for you to engage an audience and sustain their interest. You heard Kabiyesi, he wanted to go and wee wee or something. He had to hold himself. And Lateef this evening actually held his audience spellbound. There's always a room for improvement. There is always, I mean, in every work of art, you leave room for improvement. But I want to say that I also stayed here. In fact, I got the invitation very late last night, and Greg, who is my colleague, the very first one who documented the art of solo performance in Nigeria. Greg, he lectures in the University of Nsukka. He did his project, his research in documenting the works of the late Funsho Alabi, myself, Afeez Oyetoro, and a couple of other people. Check your records. So it's important that we put this in proper perspectives. There's so much misrepresentation, there's so much misinformation out there. This is what the white people will not do. They recognize those who are there so that ẹ̀yin náà àdàgbà ẹ má yé máa purọ́, ẹ má máa gègé. Go straight to the point, appreciate those who have done it before. Èèyàn mi, àdúrà tẹ́mi fẹ́ gbà fún ẹni wípé humility ẹ yẹn jẹ́ kó máa lo bẹ́ẹ̀. Òun náà ló ń gbé ẹ ga. Yorùbá kan ti sọ, wọ́n ní ìgbéraga ló ń ṣe kí ni? Ẹ ìwọ ò ní parun. Wàá máa rí ṣe, rírí ṣe ẹ, onídúró kò tiẹ̀ ní sí go slow ní orírí ṣe ẹ. Jésù Olúwa wa.
Doctor, doctor, are you a Malian?
Malian yẹn, Ọlọ́run ló mọ ibi tó gbà lọ bọ̀, kò dàbẹ́ pé mi ni o, èmi kọ́ o,